Mi ò wà pa, I'm not fine. Mi ò wà okay. For the past 2 days ló ti ń fún mi latitude. O ò gbé call mi, kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ tó fi pick call mi?
Tí n bá pick call yẹn mean pé mo busy now, right?
O busy níbi tó wà yìí? Ah, mo rí i pé o busy lóòótọ́. Jọ, kí ni nǹkan tó ń ṣe níbà tó fi busy? Ṣé tó bá tiẹ̀ wá busy, ṣé wá ní pé kó má pick call mi ni? What is it? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ kọ́kọ́?
Hey, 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 stop it! Stop it right there! Kí ló ń ṣe? Ṣé òun police mi ni? Eh? Dọ́nà, ṣé mi ni mi first boyfriend tó máa ní ni? Eh? Ṣé mi ni first boyfriend tó máa ní ni? Àbí èmi mo disvirgin ni? Àbí irú nonsense wo lélẹ̀?
Ọ̀rẹ́, be calming down.
Mi like it!
Be calming down, be calming down.
Báwo lọ ṣe máa wá bí tó embarrass mi nínú ìṣojú àwọn ọ̀rẹ́ mi for what?
But ṣáà mọ̀ pé obìnrin ni mama ò ní ìdẹ̀ now. Calm down, just calm down.
What do you mean? O gbọ́ nonsense tó ń sọ wájú mi ni.
Tipo, it's okay. You don't have to shout at me. It's okay. Ah, mo kò ń ṣe pé mo ń police ẹ káàkiri now. It's just, you know I love you now. So why are you doing this to me?
Hey, hey! Dẹ́kọ́ níbẹ̀ yẹn, just hang it! Oh, love, Tani, just stop it! Wọ́n jẹ́ n sọ fún ẹ, kò sí nǹkan kan tó jọ love láàrin èmi àti ẹ̀. So get it? Àríra wa, I like ara wa, at the cruise, finish! Àbẹ̀wò ni love Romeo and Juliet tó ń form. Wo, wo, wo. Can you see?
What?
Yeah, I am a married man, legally married. So anything tó jọ love, yọ kúrò láàrin èmi àti ẹ̀. So ti gbọ́? Bá mi sọ nonsense, wọ́n ṣe Romeo and Juliet, wọ́n catch feelings. Kí ló ń ṣe kẹ́ advice ẹ̀ náà, mi like gbogbo àwọn.
Showing now on Yoruba
Wood.